Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí. Mo gbàdúrà pé bí ẹ ti wá, ìyípadà àti àánú yóò bá yín lọlé lórúkọ Jésù. Lénìí, mo bá ń sọ̀rọ̀ lórí kókó yìí, Júdásì, kí ló fa wàhálà láàrin wa àti Jésù? Júdásì, kí ló fa ìyapa láàrin ìwọ àtolùgbàlà? Júdásì, olólùfẹ́ Jésù, ọ̀rẹ́ Jésù, ọmọ ẹ̀yìn Jésù, kí ló fa ìpínyà láàrin ìwọ àti Olúwa rẹ̀? Béèrè míì tó wà béèrè ni pé níbo ni Júdásì ń lọ tó bá fi Jésù lẹ̀? Ta ni Júdásì fẹ́ lọ bá? Ta ló lè ràn ọ́ lọ́wọ́ tó bá lò sin Ọlọ́run, ò sì fẹ́ Ọlọ́run mọ́? Ẹnìkan lọ́kọ lè ràn án lọ́wọ́, ọkọ rẹ̀ lè ràn án lọ́wọ́ tí Olúwa ò bá fi, tó bá ti folúwa sílẹ̀. Ẹnìkan ní ìyàwó lè ràn án lọ́wọ́, irọ́. Júdásì ń bolo ń lọ? Lénìí, máa sọ̀rọ̀ lórí gbogbo ẹ̀yin tí ẹ ti ń pẹ̀yìn dà díẹ̀díẹ̀, àtẹ̀yìn tẹ̀kan tí ẹ ti sì lójú ọ̀nà ìgbàanì. Ìtàn Júdásì la máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́yìn tí a bá ń sọ nípa Júdásì, a máa ń sọ bí ẹni pé kò dàtún bí àbí kò dọmọ Ọlọ́run rí. Ìgbé ayé Júdásì tí jó ní ìṣubú rẹ̀ ó dáa ju ti ìgbé ayé àwọn Kìrìsìtẹ́nì tó di òní lọ. Síbẹ̀ Júdásì lọ́run àpáàdì. Júdásì jẹ́ alákìtiyan. Ó dẹ̀ jẹ́ ní tí ó fẹ́ràn Jésù púpọ̀ púpọ̀, tó ní ìfẹ́ nínú tí Jésù ń ṣe. Ayọ̀ tó nínú Jésù pọ̀, but ẹ̀ẹ̀kan náà la rí i pé ìfowópamọ́ ọkàn Júdásì, ó fẹ́ di ọlọ́rọ̀. Ẹ̀kọ́ tí a ti kọ́ tó ti ń ṣe ó fi sílẹ̀. Ìgbé ayé tí ń gbé nígbà tó bẹ̀rẹ̀ sí tẹ̀lé Jésù lẹ́yìn, ó change ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn a wá rí i pé ó di olè ní ìjọ. Júdásì. Àwọn èèyàn máa ń bú àwọn ẹni ìṣáájú tí wọ́n ti ṣubú. Wọ́n ní ìpìlẹ̀ tó dára, ṣùgbọ́n wọ́n ṣubú. Tí wọ́n bá yẹ ìpìlẹ̀ rẹ wò, ìpìlẹ̀ rẹ lè mọ́ dára bíi ti Júdásì. Ṣùgbọ́n tó bá fẹ́ sọ wọn ní Júdásì, wọn lọ dalẹ̀ Jésù. Wọn ní Júdásì, wọn ló ṣe báyìí. Ìwọ wá yẹ ayé ẹ wò pé ṣé mi ṣe Júdásì? Ní gbogbo ìhà láàrin tọkọtìyàwó, ṣé mi ò kì í gègé bíi Júdásì? Ìgbà ìyàwó ẹ wà níbẹ̀ àti gbọ́ ọkọ rẹ̀ ò sí mẹ́. Ǹjẹ́ ẹ kì í hùwà bíi ti Júdásì? Ṣé ò ní ọ̀rẹ́ kọ̀kọ̀ tàbáṣìírí kọ̀kọ̀ níbì kan pẹ̀lú ẹnìkan lẹ́yìn tó ti fàyè fún Jésù? Ṣé ò rí ẹnìkan bí ọ̀tá rẹ̀? Ṣé ò rí opportunity pé opportunity lélẹ́yìí pé wọ́n ẹ orí ẹsẹ̀ sẹ̀lẹ̀ òbú sẹ́dẹ̀ ẹsẹ̀ Deeper Life lọ́fẹ́ bù, orí ẹsẹ̀ sẹ̀lẹ̀ òbú sẹ́sẹ̀ sèṣì lọ́fẹ́ bù, because àwọn wọn kọ fásún wọn worí ọ̀tá wọn. Sẹ̀lẹ̀ tó bá ti wọ ẹ̀wù dandan ni kó má wọ bàtà. But ìbéèrè bẹ̀rẹ̀ opportunity ni o, ó wá lò ó nílòkulò. Akápò ní Júdásì. Kí Jésù tó fi Júdásì jákápò, ó máa jẹ́ ní tó lóòótọ́ ń bẹ̀rẹ̀. But nínú ìrìn àjò ni Júdásì pinnu pé òun fẹ́ fi Jésù lẹ̀. Níbo ni ń lọ? Ẹ̀yìn ìgbà yẹn tó bá fi sílẹ̀, kí ló máa gbẹ̀yìn ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n a máa ń parí ẹ̀ síbi tí ò dáa. Àwọn kan kan tí ẹ̀ ní bẹ̀rẹ̀ tó dáa débi pé wọ́n mọ̀ bí wọ́n parí ẹ̀ sí. Júdásì, níbo ló ń lọ? Tó bá fi Jésù lẹ̀, kò sọ́nà tó fẹ́ gbégbá. Jésù tó fẹ́ fi lẹ̀ yìí, ṣó mọ̀ pọ̀ máa ní ẹ̀yìn? Júdásì, níbo ló ń lọ?
And then Judas tá à ń béèrè yìí, ó lè mọ̀ sí Judas tí wọ́n ń rí á kàn kàtán rẹ̀. Ǹjẹ́ Judas ni wọ́n bí? Jésù sọ fún Pétérù pé, ǹjẹ́ ìwọ fẹ́ràn mi bí? Ìgbà tí question yẹn bá ń jáde wá, ó túmọ̀ pé Jésù ti rí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ sẹ́ni yẹn. Ìbéèrè ó wà wáyé pé, ǹjẹ́ ìwọ fẹ́ràn mi bí? Àwa ni mo fẹ́ràn rẹ̀. Jésù ni máa bọ́ àwọn àgùntàn mi. Ọ̀rọ̀ ìfẹ́ yìí náà jáde sí Júdásì, ṣùgbọ́n Júdásì ó ti pinnu tó fẹ́ ṣe, ó ti plan tó fẹ́ ṣe, ó dẹ̀ ti ṣetán láti ṣe tó fẹ́ ṣe. Àwọn kan máa ń pinnu wọ́n fẹ́ lọ́rùn àpáàdì. Àwọn kan pinnu pé ẹ̀ṣẹ̀ làwọn fẹ́ máa dá gbogbo ọjọ́ ayé àwọn. Àwọn kan pinnu pé àìsòótọ́ làwọn ọmọ ìgbáyé. Àwọn kan pinnu pé àwọn fẹ́ sin lọ́run. Ṣùgbọ́n Ọlọ́run tó ń sìn, Ọlọ́run tí ò lè gbà wọ́n ni. Wọn ò dá Ọlọ́run yẹn mọ̀ lódidi. Wọn ò mọ tó lè ṣe àti tí ò lè ṣe. Júdásì. Nígbàkigbà tí a bá ń sọ nípa Júdásì, olólùfẹ́ Jésù ni. Láti tẹ̀lé èèyàn lẹ́yìn kò rọrùn. Bó ṣe gbọ́ igbe Sẹ̀lẹ̀ gospel, ó pinnu láti wá sí ṣọ́ọ̀ṣì. Kò rọrùn láti wá. Ibì kan wà tó ti lè mọ sèṣì tẹ́lẹ̀. Wọ́n lè ti fi ọ́ joyè ńbẹ̀. Kò sí tí ò lè fẹ́ bọ̀ tí mo débi wá rò pé à mo fẹ́ sin lọ́run bí. Mo nífẹ̀ẹ́ láti sin lọ́run. Ìfẹ́ ló ní. Ìfẹ́ Júdásì ní tó fi tẹ̀lé. Ṣùgbọ́n ṣó máa lè continue? Ṣé yóò parí ẹ̀ síbi tó dára? Ǹjẹ́ ìfẹ́ tó ní yìí ṣé yóò pẹ́? Àwọn kan ò nífẹ̀ẹ́ Ọlọ́run rárá. Wọn ò dẹ̀ lè nífẹ̀ẹ́ nítorí pé wọn ò nífẹ̀ẹ́ ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ò sí láyé wọn. Wọn ò fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan ń wá ni bó ṣe jẹ́yàn bó ṣe dìde. And then àti dìde àti jẹ́yàn ò le tó bá súnmọ́ Bíbélì tó ń gbégbé ayé tó dáa, wàá pàpà tayọ̀, wàá pàpà dókè. Júdásì, Jésù ti kú. Ta ló pa Jésù? Júdásì ni. Olófi Jésù hàn. Ìgbà míì ó lè plan ibi fún yàn kọ́mọ̀ jẹ́wọ́ ló ṣe bí, ṣùgbọ́n wọ́n gangan ló níbi yẹn. Ẹnìkan fẹ́ gòkè, ó lo ẹnìkan fún kó já bọ́lẹ̀. Ìwọ ló ṣe bí, ìwọ lọ́lọ́wọ́ ọmọ òbí apààyàn. Ẹnìkan lóyún, ó lóyún tó ní oyún ìtìjú ni, bóyá wà secondary school tàbí wà university tàbí kò níṣẹ́ lọ́wọ́, ó wá fẹ́ ṣẹ́yún yẹn. Ìwọ ló mú lọ́dọ̀ dókítà, ìwọ la pààyàn. Ó ti rí báyìí. Júdásì ló pa Jésù. Kò dẹ̀ dédé pa, àsọtẹ́lẹ̀ ti wà pé Jésù ó kú, bọ̀tí irúkú tí ó kú là á mọ̀. Àǹdẹ́ ọkùnrin yìí súnmọ́ Jésù. Jésù ò ṣe é mú. Ìdí ni pé wọn ò dá Jésù mọ̀ yàtọ̀ láàrin ọmọ ẹ̀yìn ẹ̀. Bí Pétérù ni o, bí kan ni o, wọn ò mọ̀. Tí wọn bá gbọ́dọ̀ Júdásì, ó lè má ṣe ọjọ́ yẹn Jésù ó kú. Ó lè má ṣe àkókò yẹn, ó lè má ṣe ìṣẹ́jú yẹn. Iṣẹ́ àwọn àpọ́sítélì, Jésù ti kú, ó sì ń continue because ó jíǹde. And then kò jẹ́ kó ẹni tó ṣe bí ọ lọ, ó fojú ẹni tó ṣe bí hàn kó tó lọ. Àwọn ọ̀tá tí ń yọ ẹ́ lẹ́nu, Olúwa ó tú àṣírí wọn. Tí a bá fojú ẹni tí ń ṣe ọ́ hàn, ò lè bọ́. Tọ́lọ́wọ̀n bá yẹ̀yẹ́ ẹni tí ń yọ ọ́ lẹ́nu, ò lè rọ́nà lọ. Tọ́lọ́wọ̀n bá dójú tẹ ẹni tó gbógun tì ọ́, tó da àmì kórìíra sí ọ lára, kò sí bó o fẹ́ jánà. Gbogbo àwọn tí wọ́n wá ń yọ ẹ́ lẹ́nu tàbí tó ń gbógun tì ọ́, òpin ó dé bá ṣẹ́ wọn lórúkọ Jésù. Wo sí àwọn àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 13, Act of Apostles chapter 1 verse 13. Ìṣe àwọn àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 13. Nígbà tí wọ́n sì wọlé, wọ́n lọ sí yàrá òkè. So ní yàrá òkè tó ti ń gbàdúrà. Júdásì ti sọ̀kalẹ̀ yàrá òkè, kò fẹ́ bọ́n gun yàrá òkè. Ìyípadà wínwìnwín ó ti wọnú ayé ẹ̀, bó ṣe gbà á, ó ti yí padà. Ẹ̀yìn ìgbà yẹn ó ṣòro tẹ̀ fọ́rọ̀ Ọlọ́run.
Ẹ tọrọ Ọlọ́run bá lè mú, kò sẹ́ni tó lè daràn lọ́wọ́. A gbọ́ bí ẹni pé ọ̀gbọ́n kankan. Ó ń gbọ́tàn Júdásì. Ìwọ náà lè jẹ́ Júdásì nípa pé ìṣẹ̀dá mẹ́wàá ò kì í san rẹ. O lè mọ kí Ọlọ́run ló lè. Ìyẹn nìkan kọ́, ó lè jẹ́ pé ẹni tí ń kawọ́ rẹ ni ó ti ń kawọ́ dànù àtọ́ ń yọ díẹ̀díẹ̀ pamọ́. Júdásì ni ọ́. Ó lè jálẹ̀ ìsòtọ́ sọ́kọ rẹ tàbí síyàwó rẹ. Júdásì ni ọ́. Ó kó wọlé oní òṣòwò lọ́rẹ. Júdásì ni ọ́. But nítorí wọn wí ni pé Júdásì yẹn náà ń bá wí. Wọ́n tó ṣẹlẹ̀ ń bì, wọ́n lọ yàrá òkè níbi tí Pétérù àti Jákọ́bù àti Jòhánù, Anderu, Fílípì, Thomas, Barnaba, Bartolome àti Matthew, Jákọ́bù àti Simoni, Júdà àti arákùnrin Jákọ́bù. Jésù ti kú already. And then ìrírí àjíǹde ti wà ńlẹ̀. Àrí Júdásì mọ́. Níbo ni Júdásì lọ? Àwọn kan ló rìn lọ ni, kò rìn lọ. Àwọn kan lọ sọnù, kò sọnù. Àwọn kan sọ pé ó kú, ikú burúkú ló kú. And then ìgbàkigbà tó bá ti rẹ́nìkan ti ń sọ̀tẹ̀, wọn ọmọ ìyá Júdásì ni. Ọkọ máa ń sọ̀tẹ̀ ìyàwó, ìyàwó máa ń sọ̀tẹ̀ ọkọ. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ ọmọ sọ̀tẹ̀ ara wọn. Ẹ wà máa béèrè pé kí ló dé? Kí ni tó fa wàhálà báyìí? Ẹnìkan máa bínú ẹnìkan, àwọn kan á yára wọn sọ́tọ̀. Tẹ́ bá dá wọn ṣẹlẹ̀ tí wọ́n ti wà tipẹ́, àwọn olówó ọ̀tọ̀ láàyè wọn. Àwọn ọmọ ìyá Júdásì ni wọn. Àwọn olóṣì ọ̀tọ̀ láàyè wọn. Àwọn olóyè ọ̀tọ̀ láàyè wọn. Àwọn tí ò lóyè ọ̀tọ̀ láàyè wọn. And then ẹ wá òpè kí ló tán divide ìjọ, tán pín ìjọ sí tó wù wọ́n. Kí ni ikú tó lówó kú ní tálíkà ó kú? Ó kàn lè yàtọ̀. Olówó lè kú Amẹ́ríkà kí wò kú wá kú fò. Ikú náà kú jẹ́. The same ilẹ̀ ní ẹni pósítán ló fi sí ọ láyé, bó sì wulẹ̀ wọ́n tó, ilẹ̀ ló ń padà sí. Ìkan tí ó jẹ tálíkà ní ọjọ́ olówó. Kí wá ló dé tó fi jẹ́ pé olówó làwọn church ń sìn ni wọ́n ń sìn sìn àtàwọn tán lẹ́bùn ẹ̀bùn wòlíì. Gbogbo obìnrin ọmọ ya lọ́dọ̀ wòlíì ni. Àwọn ọmọ tí wọn ò ní rònú, tí wọn ò níran rere, ọmọ ẹ̀yìn Júdásì. Ẹnìkan ń jíṣẹ́, ó ń rìnà ló ṣe fẹ́ fẹ́ tí ẹ máa bá tiẹ̀ jẹ́ ẹ̀. Ó máa kàn mọ́gun ayé, ogun tí ń bẹ láyé ẹ̀ tó ló máa sọ pọ̀, wo ò mọ̀ ni. Ntọ́wọ́ ọmọ sókòtò pọ̀, ntọ́ dé má bùrè, tó dé má múrè pọ̀, pọ̀ tó wò mọ̀. Pọ̀ torí pé ó ń rìnà kíákíá, ó ti sọra rẹ di olólùfẹ́. And then àwọn ọmọ ẹ̀yìn Júdásì ni. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí ẹsẹ̀ 14. Gbogbo àwọn wọ̀nyí sì fi ọkàn kan dúró sí àdúrà àti sí ẹ̀bẹ̀. Ṣé Júdásì wà láàrin wọn? Níbo ló lọ? Ta ló lé? Níbo ló ń lọ Júdásì? Níbo ń lọ yẹn kò lè sí géènì mẹ́ẹ̀. Súnmọ́ lọ́ọ̀ ni. Ó lè gbádùn ayé tó ráyè gan gbádùn rẹ̀. Àwọn kan ní Tinubu ti lówó, kò lè kówó jẹ. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Kí ló dé tí ò ta gbogbo rẹ̀ ilé rẹ̀ tó ní Lẹ́kí àti Lájà àti ní Banana Estate tọ́yẹ́pọ̀ ló ní ìdá kan gbogbo Èkó? Kí ló dé tí ò ta bó ṣe dàrí orílẹ̀-èdè? Kó wá wẹ̀ fáwọn tí à ń jẹ. Àwọn adarí wa lórílẹ̀-èdè olè ni wọ́n, amrọ̀bà ni wọ́n. Kí ló dé tí ò ta? Ìbéèrè rẹ̀, ọjọ́ Tinubu bá kú sọ́run ló ń sìn sísá. Buhari tó da gbogbo ẹ̀rú àti Emefiele, ṣé ọ̀run náà sìn sísá? Gbogbo àwọn tó ń borílẹ̀-èdè jẹ́, sọ́run náà wọ́n sìn wọ́n sí ni? Ṣé wọ́n lọ bí ìsìnkú ni wọ́n ń lọ? Ẹ̀mí Judas ti wọnú wọn. Nǹkan fẹ́ ṣe náà ṣe. Ìyà ìbámọ́ ti tó púpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ká nípa àwọn adarí wa, wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run ni, tàbí tí wọ́n ń ronú ọjọ́ àwọlẹ̀sùn, Ọjọ́ tó ń kọlẹ̀ bù ẹ́ tí ó kù wọ nìkan nínú sàárè. Ìwọ tó ń pọ́n ilé tó ń yẹ sọ́n ti gbàgbé ikú Abacha ni? Sọ́n ti gbàgbé ní Abacha fìtìjú kú, ó kú nù tìjú. Wọ́n dẹ̀ yẹ̀yẹ́ bó wọ́n ti gbàgbé. Wọ́n wà lórílẹ̀‐èdè yìí, wọ́n wà ń bẹ́ẹ̀. Wọ́n lẹ́nìkan ṣe nǹkan dáa. Owó tó ní ní gbogbo bọ́ jẹ́ gómìnà ọdún 8 àtowó tó kó lé epo, ẹjọ́ gbé jáde fún orílẹ̀-èdè yìí. Nítorí sẹ́ńdọ̀ òyìnbó nìyẹn. Ààrẹ ò lówó, ààrẹ Amẹ́ríkà ò lówó. Ọmọbìnrin London, ọba London olólówó tó lówó ni pé ọmọ ìyá wọn náà ń jẹ oyè yẹn. Tó bá ti kú, ọmọ kan ní ó tún jẹ́nu wọn, ìran kan ló ń jẹ́. But ìṣòro bẹ̀rí, wọ́n fẹ́ torílẹ̀-èdè ṣe. Kí ni tí wọ́n kó jáde nù tán ní fáwọn tí ò ní? Ẹ wá náà tún ṣe, ẹ yé tanra yín jẹ. Kí náà fẹ́ tún ṣe? Àbí kó o ti gbàdúrà kọ́lọ̀ ń tún ayé tiẹ̀ ṣe, kọ́lọ̀ wọn yanjú ọ̀rọ̀ ayé ẹ. Ẹni tó di nǹkan mọ́ra, tó wó lọ jamburata, tó tún dàrí orílẹ̀-èdè tí ò lè kó ohun tó ní jáde fáwọn tán kù díẹ̀ káàtó. Ẹ wò bórílẹ̀-èdè ọ̀bà ní dáa, ẹ jẹ́ k'Àtìkù kókó gbogbo owó tó kó jẹ kókó jáde. Tinubu, gbogbo gọ́fúnọ̀ káàkiri gbogbo Nàìjíríà, ẹ jẹ́ kó wọn jáde tó kó pamọ́ báǹkì. Ẹ jẹ́ kí Ọbásanjọ́ kó rẹ̀ jáde. Gbogbo àwọn tó ti dípò mú Sara, gbogbo wọn, Sàràkí, kí gbogbo wọn kó ẹ̀ jáde, kí wọ́n sọ pé a fẹ́ fi tún orílẹ̀-èdè ṣe. Ẹ rí pé orílẹ̀-èdè máa dára. A lè náwó yẹn tán. Owó tẹ́nìkan kó lé Ìbàdàn yìí tí wọ́n bá fi ń san fún ọ lóṣooṣù, wọn ò lè ná tán. Ẹnìkan ló kó lé o. And then wọ́n náà fẹ́ tó orílẹ̀-èdè ṣe. Àwọn ọmọ ìyá Júdásì ni wọ́n, olójú kòkòrò díẹ̀ kì í tó wọn, wọ̀bìà ni wọ́n. Bó o dẹ̀ lówó, o ò lè dà rẹ lórílẹ̀-èdè. Tó o lówó, tó o lẹ́nu, ò lè dà rẹ. Kò sí tó lè dì mú. Local government chairman lásán, tó bá lówó, ò lè di nǹkan kan. But wọ́n tó ṣẹlẹ̀ mí, wọ́n tó ṣẹlẹ̀ mí, ó ní wọ́n lọ bí àdúrà pẹ̀lú àwọn obìnrin, àwọn olóbìnrin àti Maria ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀ pẹ̀lú. Torí pé ìyá yẹn bí ọmọlé Jésù, ó ní àwọn arákùnrin, àwọn arábìnrin àti Maria ìyá Jésù. Kí ni wọ́n wá ṣe? Wọ́n wá ń gbàdúrà. Jésù ti kú. Ẹni tó lòun pògo rẹ̀ rọ́ nípa ògo rẹ̀ òkú, sọ pògo mi òkú. Wọ́n da nǹkan bo ni àásìn tó wà ń bẹ̀ lónìí. Ṣùgbọ́n bó ló ń lọ lẹ́yìn Ọlọ́run? Kò síbi ó fẹ́ gbà lọ. Tó bá sá fún òtítọ́, ó tó bá òtítọ́ pàdé. Tó bá sá fún òtítọ́, ó tó bá òtítọ́ pàdé. Tó bá dọjọ́ kú, ó pàpà ló tọ́ yẹn náà. Kò sí bó ìfẹ́ ṣe. Wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Wọ́n ti kóra wọn jọ, wọ́n ń gbàdúrà ní ọjọ́ wọn ni. Ní Pétérù, ẹsẹ̀ 15, dìde dúró ní àwùjọ àwọn ọmọ ẹ̀yìn. Iye àwọn ènìyàn gbogbo nínú ìjọ jẹ́ 120, 120 kọ́ yẹn. Pétérù wá bẹ̀rẹ̀ sọ̀rọ̀: "Ẹ̀yin ará, ìwé mọ́ kò lè ṣàìṣẹ tí ẹ̀mí mọ́ ti sọ tẹ́lẹ̀ láti ẹnu ta ni? Dáfídì. Sọpá sọtẹ́lẹ̀ èké, ibi, àsọtẹ́lẹ̀ ọ̀ràn kò ní ṣẹ lórí mi." Ó ṣàdúrà fún rẹ, kò dẹ̀ ní ṣẹ lórí ọmọ ẹ. Mohbad, àsọtẹ́lẹ̀ ibi ló mú. Tógo lè yín bá kú, àsọtẹ́lẹ̀ yẹn mú ni. Wọ́n ti sọ nǹkan kan pa ẹ̀ pé kò ní pẹ́ kú o. Wọ́n ju 30 lọ, wọ́n ju 25 lọ, wọ́n ju 50 lọ. Ó gbọ́dọ̀ rí dànù. Sọ pé kì í sórí mi ló ti ṣẹlẹ̀. Àsọtẹ́lẹ̀ mú. So mọ̀, Dáfídì ti sọ ń pa ọ̀rọ̀ ẹ ti pẹ́, wọ́n ti ń kà á, because Dáfídì mọ̀ pé Jésù ó wáyé. Ó dẹ̀ ti sọ nípa bí wọ́n ṣe mú ohun tó ṣẹlẹ̀ tí ó ṣe amọ̀nà fún ta ni. Wọ́n ní Dáfídì sọ ní ti Júdásì tí ó ṣe amọ̀nà fún àwọn tí ó mú Jésù. Àwọn kan tí wọ́n bá fẹ́ jalè rẹ̀, wọ́n á wá rán àmì wá tàbí kán lámì ládùúgbò. Ẹnìyẹn ní ó sọ pé ó ti ń jáde. Àwọn assassin náà Wọ́n lè mọ wà ládùúgbò kan tí wọ́n sọ ẹ́ fún dídí oṣù 6. Gbogbo assassin ayé àtàsásìn tá a fojú rí tán fi ń sọ, iná ọ̀run ó jó wọn pa lórúkọ Jésù. Bóyá ọmọ ẹ̀yìn ẹ, ara àwọn tó ń tẹ̀lé ọ nìkà òní ó sọ fún un pé ó ti jáde, òun yóò ti pè. Bóyá dírẹ́fà ẹni á ti pè, bóyá àbúrò rẹ ni á ti pè. Ara àwọn tó ń bọ́ gbé ni bí kúlé ò bá pa ní títa ẹ̀ pààyàn. Gbogbo ẹ̀yin tó fẹ́ fi kúlé pa, ogun ọ̀run yóò yin àwọn yẹn níbọn lórúkọ Jésù. Àwọn ọkùnrin ò sì ń bí rárá ní tiwọn. Ẹ̀yin ẹ sáà máa gbàdúrà, ẹ máa fún wọn lówó jẹun, ẹ má wọrí, ẹjọ́ jókòó kan máa wò kò dẹ́ pẹ́. Ńgbọ̀ bóyá ń sìn tọ́nà bá láàfin, wọ́n wà ní olórí ẹ̀ ògbórí ẹ̀ lẹ̀ ló lò à ń sádùn àǹsìn wọn sàmì, wọ́n wà ló lórí ẹ̀ wọ́n mọ̀ ránṣẹ́ ni. Ìgbà mélòó ló mọ̀rẹ̀ dẹ́rì obìnrin wọ́n gùdù kí àná sọ̀kọ̀ wọn di dírẹ́fà. Ẹni tí ó lè lọ́bọ̀ lè ṣe ní jẹ́ dírẹ́fà. Wọ́n ń gbàdúrà kọ̀ sàmì ṣèdọ́kàn ń wò bá kàn dákẹ́ lọ́n tiwọn. Àwọn gẹ́lọ́ yóò sàmì jù o, because ọwọ́ wọn láti béèrè oúnjẹ. Tí mọ̀mí yín bá délé wa ní ẹ bó wà ní báyìí, ọkọ rẹ, ìyàwó rẹ ń pàṣẹ fún ọ, kò sí ní pàṣẹ. Ìgbà tí ń sàmì àdúrà wọ sàmì ńgbà Ọlọ́run bá gbéga yóò mọ̀ fún ọ lóúnjẹ. Àmọ́ kọ́ bá dẹ̀ mọ́ mi ẹ kọ́ máa mú ẹ lọ abúlé yín. Júdásì ìkà ló ṣe o. Verse 16, ẹ̀yin ará, ìwé mímọ́ ti sọ. Verse 17, nítorí a kà á kún wa, ó sì ní ìpín nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ó ti rí èèyàn gidi tẹ́lẹ̀, olóòótọ́ ni. Ìgbéraga, nta fẹ́ dà, nta fẹ́ jẹ, ó lọ sọ́ dìdàkudà. Ẹnìkan dádì, ẹ jẹ́ ń ṣàgbèrè kí n lo mọ́tò. Owó wo ló fi mẹ̀ǹtẹ́ mọ́tò tó bá fàgbèrè gbà? Ẹ̀yìn ìgbà yẹn, ṣé n tó tún mọ́ mẹ̀ǹtẹ́ mọ́tò náà ni àgbèrè ṣiṣẹ́ ká gbígbéṣẹ́ ká? Báwo ló fẹ́ work? Dádì, ẹ jẹ́ ń ṣàgbèrè lọ Amẹ́ríkà. Ah, àwọn ọkùnrin bẹ́ẹ̀ mọ̀ ìyá wèrè gan. Wọ́n ya wèrè. Ọlọ́run ẹlẹ́dàá tó bá gbé ọ lọ, yóò fẹ́ báyé ẹ̀ jẹ́. Ó ní ṣiṣẹ́ máa gbèrè lẹ́jọ́ máa ṣe ń jojúmọ́ nulẹ̀. And then ìyá rẹ̀ jẹ́ ọ́, tó bá wá pẹ́ ẹ wàá jọ dà àwòrán ọ̀fun. Lẹ́fù wo lọ fẹ́ gbá travel? Ẹnìkan sẹ̀ ní fi tẹ̀sán sí ọ, ọkùnrin sóò mọ̀ rí níbo ẹ ti mọ́ra. And then ó mọ àpàdé àlùdéjù ẹ lọ. Júdásì akọni ni tẹ́lẹ̀, èṣù bẹ̀rù ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n gbọ́ pẹ́ ó ní problem. Verse 17, ǹjẹ́ ọkùnrin yìí sáà ti fi èrè àìṣòótọ́ ra ilẹ̀ kan? Ó fi èrè àìṣòótọ́ ra ilẹ̀. Kí ló fẹ́ filẹ̀ yẹn sí? Nígbà tí ó sì ṣubú ní ògèdèǹgbé, ó bẹ́ ní agbede méjì, gbogbo ìfun rẹ̀ sì tú jáde. Ó ti rí bí ọ̀tá bá Júdásì dé. Ẹ̀mí tí ń sọ fún ọ pé kó kó nóòtọ́ mọ́ dùn nóòtọ́ yẹn, ntọ́ fẹ́ sọ ọ́ dà rẹ̀. Agbára tí ń sọ pé òun ò ní gbà fún ọ, ntọ́ fẹ́ sọ ọ́ dà rẹ̀. Ó máa ń tó ṣẹlẹ̀, ìfun ẹ̀ tú jáde. Ẹni tí fẹ́ bá tú jáde sọ wà láyé wọn. Ó ti jábọ̀, ti lọ parẹ́ ẹ̀, ó lọ pokùnso ni. Because Jésù sọ pé ìbásàn kàn mọ́ bí. Jésù ti sọ̀rọ̀ ń pọ́jọ́ bí ẹ. Ó ti ra bọ́jọ́, ó ti fọjọ́ bí ẹ, ó ti gbọ́ lọ́jọ́ bí ẹ. Ọmọ yẹn pa. Àwọn tán mọ̀ ká ṣe, kán mọ̀ rántí ọjọ́ ìdájọ́. Àwọn tán mọ̀ fòfò ẹni ẹlẹ́ni ṣe. Tara wọn bẹ lára wọn, tẹlòmíràn mọ̀ gbé kiri. Ìṣòro ayé wọn bẹ lára wọn. Ìgbà míì tó bá ní problem pẹ̀lú ọkọ rẹ, ó ṣe níṣù ẹ̀yin obìnrin kẹ́ yanjú ẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ kára àtọ̀ wọlé yín. Ìgbẹ́ bá fẹ́ wá ara láàtọ̀ jáde, àwa dogun. Yóò dogun o. Yóò dogun dọdẹ. Wọ́n máa ń blọọkù náà, náà máa blọọkù everything. Ẹ̀yin lẹ pé wọlé. Because tára ta tó bá wà láàyè ara ẹ̀, tẹ̀rọ wà láàyè ara yín, kò ní sí wàhálà. Ṣùgbọ́n gbà míì, o lè sọ ara àta náà di ọmọ ẹ̀yẹ́ ẹ̀. O lè sọ kì í ṣẹ̀ṣẹ̀. O lè sọ dẹ́bí ẹ̀. O lè mọ sọ̀rọ̀ fọ́tà. But ó mọ níbi a mọ́ ń dàgbà dé ká tó sọ̀rọ̀ fọ́tà. Ìwọ tó dàgbà ní ẹ̀mí lọ́lọ́ sọ̀rọ̀ fọ́tà. Bí ọlọ́mọ fẹ́ jọ ẹ̀sùn náà gbé àjẹ́ ni. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí Júdásì, ó ti ìfun ẹ̀ ti tú. Ó sì di mímọ̀ fún gbogbo àwọn tí ń gbé Jerúsálẹ́mù níbi ó ti níyì, ó ti di kíni, ó ti dẹlẹ́tẹ̀ẹ́. Kí ló ti Júdásì ò ronú kó tó sá? Kí ló ti Júdásì fẹ́ parẹ́? Kí ni Júdásì fẹ́ gbà nú àgàbàǹgebè? Kí ló fẹ́ gbà nú àsòtọ́? Ó ti dẹni ẹ̀tẹ́.
Nítorí náà ni a ti fi pe ìgbẹ́ náà ibẹ̀ ní ìgbẹ́, ilẹ̀ náà ní ìgbẹ́. And then wọ́n wá ní ilẹ̀ ìgbẹ́ ní verse 20. A ṣáà kọ nínú ìwé Sáàmù pé jẹ́ kí ibùjókòó rẹ̀ kí ó di kíni? Ahoro. Tó o bá má lè jẹ ọkọ ẹ̀, ibùjókòó ẹ̀ lè dahoro. Tó o bá má lè jìyàwó rẹ̀, ibùjókòó ẹ̀ lè dahoro. Tẹ́ ẹ̀ bá mọ̀ bá ṣe má lè jẹ ara ẹni, wàhálà nínú ìjọ agbọ́n bá ṣe má lè jẹ ara wa. Ẹnìkan pè mí lánàá, "Daddy, ìyàwó mi ti lọ o. Ah, l'Amẹ́ríkà." Bó ló lọ, bó ló lọ, ó ló ti kókó. Kí ló dé? Meanwhile, obìnrin yẹn ni mo ní mo gbàdúrà fún tí mo ní ó máa ń gbóhùn àjòjì, ó máa ń gbóhùn. Obìnrin wa kò mẹ́. Ọkọ wa láti ijọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀, ọkọ ò pè mí, kò bá ń sọ nǹkan kan. Ó wá pè mí báyìí, tí wọ́n bá ti ní wàhálà náà kan máa ń pè. Ìgbà tí wàhálà ọ̀bá sí, wọn ò ní pè. Wọn ò ti rẹ́ni tó yẹ pé wàhálà ni wọ́n máa bá wọn gbé kiri láyé. And then mo ní ó send nọ́mbà ọkọ ẹ̀, torí nọ́mbà ìyàwó ẹ̀ mi ò lè wá nọ́mbà yẹn kàn mọ́. Nọ́mbà pọ̀, mi ò lè wá kàn mí nǹkan tẹ́ mi fẹ́ gẹ̀tẹ̀ ǹbọ̀ send ẹ̀. Mo sá mo ní bó ló ṣe send ẹ̀? Nọ́mbà Amẹ́ríkà ló send ó, send plus sí ṣebí Nàìjíríà mi fẹ́ pè later. Mo sá wò bí n ṣe fi plus mo fi sí, mo pẹ́ ní ọmọbìnrin yẹn. Àjọ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ń "Daddy, ẹ̀yin lẹ dá mi dúró síbẹ̀ dìgbà tí mo dúró dè, ṣùgbọ́n ẹ̀mí mi ti fẹ́ bọ́." Ọ̀sá ti sásàlà fẹ́mi rẹ̀, ó lóun ti sásàlà. Mo ní kò sí wàhálà, ó lóun ó sì ọ̀nà ẹni rọrùn. Báwo ló sì máa bọ́kọ̀ rẹ gbé fódìdí ọdún 6, 7 tí ò ní bẹ́ẹ̀ lásìkò? Sẹ́ni wọ́n wàhálà ti rọ́pò àwọn ọkùnrin kan náà wà mẹ́rin bí o, iṣẹ́ tó ń ṣe láyé tí wọ́n nu o. Definitely wọ́n ń ẹ̀jọ́ ara ẹ̀ ń ta tàbí kó ti ní ìṣù tí ò sọ nílé. Aláwọn gbàdúrà lọ, àdúrà ni mo ń kẹwọ́ aláwẹ̀ mo tún ti ń gbà báyìí. Gbogbo gbàlà àwẹ̀ ẹ máa bí wọn pé kí láwẹ̀ á mú wá báyìí, kò mú nǹkan kan wá, ìṣẹ́rù náà gbogbo ẹ̀. Dojúmọ́ ni anídàdì sọ fún wa pé àwẹ̀ náà máa gbà. Èmi ò sọ̀rọ̀ àwẹ̀ fún ọ̀wọ́ lọ́mọ bí o ti rí àwẹ̀ tó ń gbà, kó bá a lè géyàwó ẹ̀ légèé, kó bá a lè ọmọ ṣèṣekúṣe níta. Àwọn obìnrin kan náà wà tíyàwó ọkọ wọn bá ti ló lọ, no chance. Ọlọ́run ní jẹ́ kí ibùjókòó rẹ̀ ó ṣòfò. Àwọn ọ̀dọ́ kan wà, àwọn high level, high class náà wá. Ṣé bẹ́ẹ̀ nìkan ló dúró tí tó fi dá high class? Ìwọ ò sí wẹ́n tó dúró tí tó fi dá high class. High class náà wá. Bí daddy yẹn bá ń tẹ̀ tí bímọ márùn, bó ti bí méje, wọn ò máa yìn kọ́sá tí wọ́n fún ọ lówó. Báwo lọ́dọ̀ ó sì lọ́mọ fẹ́ni tó ti bímọ rí? Ẹ̀dùn náà ṣé wọ́n fi ṣẹ́ ni? Ẹni yóò waste time ẹni. Ẹni owó torí ó fún ẹ, ó máa tán. Kò ní tí ó fi ọ́ ṣe, ó ti bímọ, ó ti níyàwó. Ìwọ ló dàbí apẹ̀rẹ̀ àjàṣẹ́. Apẹ̀rẹ̀ àjàṣẹ́ ní ọ̀ tí wọ́n ń pọnmi sí, tómi rẹ̀ ń jò. Kò sí tí ó fi ọ́ ṣe. Already kò ní ọ fẹ́. Ìwọ náà dẹ̀ rí torí tó fẹ́ jẹ tó rò pé ò lè jẹun gidi mọ́, ọ lọ́dọ̀ ẹ̀. Eventually yóò waste time ẹ̀. Wàá kàn ní pé ọdún kan ti lọ lórí ọdún ẹ̀ náà tún ni. Tó bá pẹ́ o, tó bá ṣe tó fẹ́ ṣe ṣe tó sú, atúnlóhùn sí mọ́, ó tún mọ wẹ́lù mi. Jóná, tí Jésù bá máa ń ka iye ọkùnrin tó ti bá pàdé àti obìnrin, ṣé sọ pé máa ń kà lọ́jọ́ ìdájọ́ ni sáwọn èèyàn ní mọ́ lánàá ń bójú ọ̀bà bíbí kan ọ̀rẹ́ Júdásì. And then Olúwa ń bá yín sọ̀rọ̀ lónìí fún ìyípadà, fún ìyípadà. Ìwé mímọ́ ti sọ nípa Júdásì, a dẹ̀ ti sọ nípa ń tó ṣe. Bíbélì wa sọ pé ẹ jẹ́ kí ibùjókòó rẹ̀ ó ṣe kí ni, kó di òfo, kí ẹnìkan kí ó má ṣe gbé inú rẹ̀, kí ẹnìkan kó gbọ́ a, kí ó gbé inú rẹ̀ àti òye rẹ̀ ní kí ẹlòmíràn kí ó ṣe kí ni, kí ó gbà. Níbo ló ń lọ Júdásì? Padà wálé. Ẹ̀yin tẹ́ ẹ máa ń lè dé church, ẹ máa tètè dé. Ẹ kàn déédéé bá ń jọ kan tá a ti parí. Jẹ́ ká wò bí ká tó gbàdúrà. Mo rò pé mò ń bá yín sọ̀rọ̀ sá. Orin Dáfídì 119. Orin Dáfídì 119, verse 57. 119, verse 57.
119:57. Olúwa, ìwọ ni ìpín mi. Ta ni ìpín rẹ? O sùn ní o, o jí ní o, o jáde ní o, nǹkan lé ní nǹkan dẹ̀ ní, Olúwa nìpín rẹ. Rí bí ìpín rẹ. Sórí nǹkan fojú mi rí láyé, ó pọ̀ o. Gbogbo ìgbà tọ́ta bá ti gbógun tì mo máa ń dìde. Ní tí mo rí nìyẹn. Gbogbo ìgbà tó bá sọ pé kùbí tí ń gbà rìn, ìhun tó sáré síwájú sí ni. Because mo mọ̀ pé Olúwa nìpín mi, kò lè fẹ̀mí mi lẹ̀ fún wọn. Àìmọye bíbínú. Wọ́n mọ̀ bínú ẹ̀ láyé nìyí. Láyé ìgbà kan tá a bá fẹ́ lo mọ́tò, hallelujah o. A mọ̀ kọ́kọ́ rò pé kí làwọn èèyàn ó wù. Ọdún ẹlẹ́dàá, mo fẹ́ lo aeroplane báyìí. Àwọn kan ibẹ̀ ni odó sí. Bọ́ọ̀bù àṣà mi, wọ́n wọ̀ rí. Ọlọ́run sáà ti gbàdúrà mi sọ. Ẹnìkan máa sọ pé ṣé pẹ̀lú owó tá à ń dá ṣọ́ọ̀ṣì náà? Pẹ̀lú ẹlòmíràn máa sọ pé pẹ̀lú ọmọ ìjọ kékeré tán ní ṣé wọ́n fẹ́ gbé gbà? Èmi lọ sọ fún àwọn tó lọ́mọ ìjọ tó kún gbogbo bí mò ń lo mọ́tò tó dáa ju wọn lọ, tó wọ́n ju tiwọn lọ. Àánú ni, àánú ni, àánú ni. Ṣùgbọ́n tẹ́lẹ̀ a máa ń kọ̀nsídà pé tá a bá lo mọ́tò, kí làwọn èèyàn ọmọ sọ ládùúgbò? Nítorí wọn sọ, kí ló kàn mí? Ẹlòmíràn máa rò pé tó ń bá kọ́lé tó dáa, kí náà fẹ́ sọ? Ẹlòmíràn tó bá fẹ́ ra sọ, á tún máa rò pé tó ń bá wọ̀ jáde, kí ló kàn pẹ̀lú tó ń sọ? Olúwa nìpín rẹ̀. Ìwọ ò lẹ́lòmíì, olọ́lọ́run. Nígbà Ọlọ́run bá ràn ọ́ lọ, tó bá gbé ọ dìde, ẹ ń bá fẹ́ kọjú ìjà sí ọ ní ó jó ni lórúkọ Jésù. Dáfídì ní ìwọ ni ìpín mi, Olúwa. Èmi sì wí pé èmi ó pa ọ̀rọ̀ rẹ mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa pamọ́nú ọkàn yín, ẹ máa ṣàṣàrò, ẹ máa kà á, ẹ máa gbàdúrà. Wẹsẹ̀ tó tẹ̀lé, èmi ti bẹ̀bẹ̀. Kí ni mo yẹ bẹ̀rẹ̀? Ojú rere. Ìyẹn mo fẹ́ kẹ́ bẹ̀bẹ̀ lénìí. Mo fẹ́ rojú Ọlọ́run. Jẹ́ n sọ fún ọ. Àwọn tó dédé ń gbọ́ yẹn pé dáàdì dédé fún ní nǹkan, dáàdì dédé fún ní nǹkan. Wọ́n rójú rere ni o. Wọ́n rójú rere ni o. Mo gbóhùn ni. Tí n bá ti gbóhùn máa ṣe. Torí wọ́n rójú rere. Àwọn kan náà gbóhùn náà ṣe fẹ́mi náà. Àwọn kan gbóhùn ni fún bàbá yẹn ní kinní yẹn. Yóò wúlò fáwọn kan. Ṣe nǹkan báyìí fún, yóò wúlò fáwọn kan. Àdé mo gbóhùn ni, wọ́n rójú rere. Ìgbà míì tó bá múnú èèyàn dùn, àwọn èèyàn ọmọ ń yà wọ́n lẹ́nu. Bíṣọ̀bù ti wà ní Canada báyìí. Ìkànnì àwọn èèyàn àwọn wa bá síbí. Bàbá yẹn jẹ́ ntú èèyàn rere ni. Kò lọ́kànjúà. Tẹ́lómi bá wọnú kọ́ńpáǹdì èèyàn, èrò burúkú dẹ̀ wọnú ẹ̀. Torí ẹ̀ tí ilẹ̀kùn bá ti ń ṣí fún ọ, ẹ má máa ṣílẹ̀kùn géètì yín lẹ̀ fáwọn èèyàn o. Tẹ́ ẹ bá ti fẹ́ ra ìta náà lẹ́tì máa yọjú báyìí. Kí lẹ fẹ́? Àwọn kan wọ́n fẹ́ wá wo ohun tó nínú ilé gan. Kò yé yín. Màmá kan wà sẹ̀lẹ̀ ni. Eré àdó wa ń bí ló wà. Ó ti lọ dúró lókè, ó ń sọ mi. Ọmọ mi, èmi dẹ̀ ti ń bọ̀ lẹ́nu géètì, bó ṣe rí mi lọ́nà ti ń bọ̀. Ọmọ yẹn náà kọ́lé o. Ṣùgbọ́n tótótótótó wọn ò mú. Ọmọ yẹn náà ń lo mọ́tò. Ó ti ń bọ̀. Ó mọ fẹ́ wọnú kọ́mpánì yẹn lẹ́nu. Kí ló fẹ́ wò? Yóò kàn máa sunkún ni. Because n tó fẹ́ wò gan wàá kà yóò sọ ọ. Bóyá Gerard ló fẹ́ kà, yóò máa ka Gerard 1, 2, 3 Gerard. Kéèyàn tó ka Gerard ní ẹ̀ tán sẹ́yìn pé yóò sún yàn. Àwọn ajá náà dẹ̀ ń bẹ́ lẹ̀. Àwọn ajá tó yẹ pé wọ́n sì máa ṣe rè. À ń bẹ́ lẹ̀. Wọ́n ń dúró dè wọ́n. Tájá bá bùn ẹjẹ́ sìn, wọ́n mọ̀ lójú yẹn bóyá ọ̀dọ̀ yẹn lájá ti bùn ẹjẹ́. Òkè kí náà ń wá kiri? Ó ṣe rí báyìí. Ó ti sáré bọ̀. Ó ti close mẹ́nu gate mọ́ mi lọ́wọ́. Bí mo ṣe ń dẹnu gate, mo kàn sọ fọ́mọ mi ni. Ọmọ yẹn dẹ̀ understand. Kí a mọ̀ sọ fún mo ní ti gate yẹn padà lẹ́yìn. Mo jọ tì mí mọ́ta. Kí lẹ fẹ́? Because kí náà ń wá kiri? Ọmọ ẹ̀ ní géètì, ọmọ ẹ̀ ní mọ́tò, ọmọ ẹ̀ náà ní mọ́tò. Kí náà fẹ́ wá wò? N tí mo ń tú àṣírí èèyàn. Táyé ó sọ pé, hey, eléyìí ò wá pọ̀ jù, kò ní dé báyìí lórúkọ Jésù. Jẹ́ ń sọ fún ọ, bó o ṣe jìyà tó ló ṣe dìde jù bẹ́ẹ̀ lọ. Bó o ṣe nílà kọjá tó lẹ̀kún ó ṣe sí fún ọ tó.
Àwọn tán bá wá dúró tán ló kù bí ó gbégbà. Ọlọ́run ó ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Táwọn kan bá rí mi, wọ́n á máa sọ pé à bó lọ́lọ́run ṣe bá mi ṣe. Èmi tí mi ò láhùn, èmi tí mi ò kó nǹkan jọ, mi ò lówó, ẹ̀kan mọ́ rò pé mo lówó ni, mi ì lówó, ṣùgbọ́n àṣírí mi ń bò. Tí n bá fẹ́ ná 2 million lẹ́nìí sọ́la, màá rí, màá bẹ lọ́ọ̀ni, màá ké pọ́ lọ́ọ̀ni, mi ò tajà. Nígbà tí ẹnìkan bẹ̀rẹ̀ sí ń ronú, ah, tó wà ní ìwọ Ọlọ́run gbà wọlé, mo ní ẹ ń bá fẹ́ nbí náà, mo ti sọ, mo ní ẹ ń bá fẹ́ kọ́ ọmọ ẹ kó dìde bí mo ṣe tó ń jowú mi. Sọ pé ìgbà wo lọ́mọ wọn ó dìde báyìí? Báwo ló sì máa fọmọ ẹ wé mi? Èmi tí mo sùn 36 cell, 36 cell mo sùn. Ṣó o mọ̀ pé wàhálà òórùn tọ́lẹ̀tì sẹ́ẹ̀lì ó kọ́kọ́ affect nígbà mo bọ́ lọ́wọ́ gbèsè? Ìjáyà gbèsè ó kọ́ ìkíní yẹn kọ́ affect yẹ, òtútù àyà ló ń bá mi. Ìjáyà pé àwọn tí mo jẹ́ ń gbèsè ti dé, ìjáyà pé òun wọ sẹ́ẹ̀lì ká, ìjáyà pé sóò nílò ẹ̀wọ̀n pẹ́ tí wọ́n la yẹn kọjá ń ti wọn, wọ́n wá ń wè mí lọ́lọ́ mi ṣe gbà fún wọn because Ọlọ́run rí gbogbo ìlàkọjá mi. And then tí o mọ̀ pé inú àwọn tá a tún jọ máa ń ṣe, tá a jọ máa ń káàkiri kan tó máa ń jowú, ṣé o tí ì rí yẹn rí? A lọ pín kinní kan níbì kan, jẹ́ n sọ àṣírí kan fún ọ, ń sọ fún ẹ lé. Mo lọ sábẹ́òkúta, mo lọ ṣètọrẹ àánú. Ìgbà tí mo dábẹ́òkúta, ó wù mí láti ṣe, kò wá sówó lọ́ọ̀ mi. Máa wo, but mo lówó tí mo fi lè ra nǹkan lọ́wọ́ lọ. Mo ra nǹkan tó pọ̀ lọ́wọ́ lọ. Àwọn kí náà ń porúkọ wọn náà? Àwọn adẹ́tẹ̀ ni mo lọ ṣètọrẹ àánú fún. Kò sí mọ́ọ̀tì lọ́ọ̀ mi, bọ̀tọ̀ kàn mí lọ sí. Màdámù mi mo pè pé yá mi ₦300,000. Pé kò ń yá àwọn èèyàn. Wọ́n dẹ̀ sí mo ṣe pè wọ́n, wọ́n dẹ̀ yá mi. Mo kó yẹn lọ́wọ́, ìyẹn la lọ nọ́mbẹ̀, arepo anọ́mbẹ̀, ń ta ara lọ, ara mọ́tò, ara nu mọ́tò tàkùmà, ibẹ̀kún, akólọ́bẹ̀. Ìgbà tá akólọ́bẹ̀, mo ṣètọrẹ àánú. Kí n tó padà délé, ilẹ̀kùn ti ṣí. Ìtumọ̀ tọrẹ àánú nù. But àwọn èèyàn máa ń rò pé ó kúnlẹ̀. Irọ́, àánú ni. Ṣẹ̀dẹ̀rẹ̀ àánú yẹn yóò sì pọ̀ tí ó ṣẹ́kù láyé tí àti láyé mi, bẹ́ẹ̀ ni yóò rí. Wọn tó wí wẹsẹ̀ tó tẹ̀lé yẹn, ó ní èmi ń bẹ̀bẹ̀ fún ojú rere rẹ̀, tinútinú mi gbogbo, ṣàánú fún mi gẹ́gẹ́ bí kíni ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ nìkan ni yẹ, ọ̀rọ̀ rẹ̀ yẹ, kò lè sọ̀rọ̀ kò yẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tí ì yẹ, gẹ́gẹ́ bí ìlérí rẹ̀ tí ò lè yẹ, gẹ́gẹ́ bí májẹ̀mú rẹ̀, ṣàánú fún mi. Ṣé o ti gbárùn àdúrà bẹ́ẹ̀ rí? Lákàtúntì ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí májẹ̀mú rẹ̀, gẹ́gẹ́ bí ìlérí rẹ̀, ṣàánú fún mi. Wẹ́sẹ̀ tó tẹ̀lé. Èmi ro ọ̀nà mi, mo ro bí mo ti ń bọ̀, mo ro bí mo dé, mo dẹ̀ ro bí mo ń lọ. Bọ̀ tó o bá ní èrò kúkúrú níbi o ti ń bọ̀, tó o bá ti rò, wà á misbehave bí o dé báyìí, o dẹ̀ nílè dé bí o ń lọ. Ó ní èmi ro, mo ro ọ̀nà mi, mo sì yí ẹsẹ̀ mi padà sí kíni ẹ̀rí rẹ, ẹ̀rí. Wọ́n ọkùnrin yìí ó jẹ́ olóòótọ́, kì í ṣèyàn bíi Júdásì. Júdásì ní gbàgbé ìgbà tán rí tí ń rìn kiri, ó ti gbàgbé ìgbà tán rí tí ń jìyà kiri. Ìgbéraga ti dé torí pé ń kawó, ó ń jí owó mú. Àti ní Júdásì bẹ́ẹ̀ rí nínú ṣọ́ọ̀ṣì, gbogbo tẹ bá dábàá yìí ọmọ gbé àpò ni. Àti ní rí gbogbo ẹ̀ ń bá ti wá rí kó fẹ́ súnmọ́ mi ńgbà kòrò ló dé, àwọn tó ń bá mi ṣiṣẹ́ lọ kí kòrò tó dé, bóyá kòrò kújọ́ 4, àwọn ọmọ pé kòrò wà, wọ́n lọ. Mo dẹ̀ dùn wọ́n dùn wọ́n, mi ò rí wọn yanjú. Mo bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, mo pe àwọn èèyàn sí wọn lọ́dọ̀. Ṣé mi kàn jẹ́ ráàyè bẹ̀ yẹn kankan mo bá ó mọ iye àwọn tó fẹ́ bá mi ṣiṣẹ́. Ìfún náà ọmọbìnrin tó wà níbí tí n bá ní mo nídìí èèyàn méje, wọ́n bá ń ṣiṣẹ́. Ẹ ní ṣe, wọn ò ṣe ní ṣe. Wọ́n dẹ̀ máa fún ọ lówó gidi. Kí lẹ̀ ń sọ yìí? Wọ́n ń tọ́jú wọn, fún ọ lówó gidi. Wọ́n dẹ̀ pé dáàdì mo jẹ́ fáwọn, pé dáàdì ò lè fáwọn. Wọ́n mọ̀. Màá dẹ̀ tún dáàbò lọ́dọ̀ ọkọ yín, màá jẹ́ kí ọkọ yín kó máa gbádùn yín. Kì í ṣe pé torí pé ẹ fẹ́ ṣiṣẹ́. Ẹbí ajé ò lè rì. Mo máa ń sọ fún màá ní àdìde lọ dáná fọ́kọ ẹ. Màá lé kó mi lọ dáná fọ́kọ ẹ. Ọkọ ẹ wà ń bí o, màá ní lọ dáná. Ìgbà kan wà àwọn ọmọ ẹni máa ń dáná. Ẹ̀yin obìnrin tẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀, ẹ change àti ajé o. Kò sígbà tí Àwọn ọmọ yẹn ṣe lè ṣe bẹ̀ tó lè dàbí ntọ́kọ tó ń ṣe fọkọ ẹ láti bẹ̀rẹ̀. Bọ̀tẹ́ tó ọmọ yẹn bá ti dàgbà báyìí, ẹ̀ kàn dàgbò ẹ̀ ní olórí ni. Bàbá náà, bàbá jí òdẹ̀rẹ̀ tó náà ẹ pé àmẹ́lọ̀ sáni yóò máa jẹ́ àbá àfi ṣúgà já òkú ṣe ẹ máa gbọ́ ó ṣe dé tàwí iṣẹ́ onú ẹ̀kú àrùn mọ́ra. Mo wá stop ẹ̀, mo ní yá, ìwọ ni lọ́mọ ṣe oúnjẹ fọ́kọ ẹ, nítorí bá ṣe mi dagun 5 lọ́sọ̀ oúnjẹ fọ́kọ ẹ. Ó sì gbọ́dọ̀ rí nìyẹn. À ń bẹ̀ wọ́n gbà yẹn, wọn ò gbọ́, arọ̀ wọn á ṣe mítì, ṣùgbọ́n àṣẹ tí ó wọlé wá sọ̀rọ̀ pé mo wà nínàgà, èmi nìkan ló kù, mo nídìí èèyàn. Ibi ìkan tó ní òun símìsímì, ibi ó ti ráì wọlé nù, ó wà ń bí gbà yẹn, but part time ni, but àjọmọ lórí rédíò, àjọmọ lọ. Now àṣẹ olè Judas mo mú wọlé. Tó bá ti wá rí pé ẹ wá pé ẹ ti fẹ́ close mọ́ mi, yóò ṣe ń tí yóò fi bàjẹ́. Mo dẹ̀ ń sọ fún mi ní tiẹ̀ náà máa bàjẹ́ ńjọ́ kan. Gbogbo ẹni tí máa ń ba tìyàn jẹ́, tí ń jọ́ tiẹ̀ máa bàjẹ́, wọn ò ní lè repair. Ẹnìkan fẹ́ sẹ́nìkan lóore, kí ló kàn ọ́? Mo dédé pé kí ló mọ̀ ń pa sí sálágbájá, wàá sọ dáadáa tó mọ̀ ni, mo sọ búburú pa ẹ̀. Ọ̀rọ̀ ṣíṣe lóore ò ní í ṣe pẹ̀lú wà gire tó ń wù. Tẹ́nìkan wá fẹ́ ṣe ọ́ lóore, yóò ṣe ọ́ lóore. Àwọn kíní ayéfẹ́lẹ́ tí mo fún nílẹ̀, ṣé èmi mọ̀ wọ́n rí ni? Èmi mọ̀ mọ̀ èèyàn gidi náà tàbí èèyàn burúkú, kí mo fẹ́ fìyẹn ṣe? But ẹ àwọn kan inú wọn ò ní dùn, wọ́n bá ti ẹni yẹn jẹ́ ni. Òun rẹ jẹ òun rẹ lẹ̀dí níjọ́ títí ọba dé báyìí, ìfun rẹ ó tù jáde bíi ti Júdásì ni. Ọmọ tẹ ṣe yọ máa sọ pé òrè ń mọ ọ lójú, ń mọ ọ lójú. And then wọ́n mọ wojú rere olówó, hallelujah o, but wọ́n á máa fìyà jẹ tálíkà. And then aságbà Júdásì, Júdásì ń kawó. Ọjọ́ tàṣírí ó tù ọmọ ọmọ tó ṣẹlẹ̀. Ìgbà yẹn mo máa ń sìdá mẹ́wàá sówó ṣọ́ọ̀ṣì yìí. Ọmọ ìdí tí n fi sán bẹ̀ mọ́, èmi mọ̀ ń dá, mo tún ná ń bẹ̀. Even bí ìná ń bẹ̀ tí n bá fáwọn èèyàn àròwó mi díẹ̀ lè bọ̀ sí mi náà làkún bẹ̀. Envelope mi ló gbé. Ok, bí bàkẹ́tì ẹ̀ mọ̀ iye wọ̀dá síbi ìdẹ́mi dá mọ́ mọ́ tèmi lọ́lọ́ gbé olójú kòkòrò. Àwa kàwó tán. Ẹ mọ̀ wo ìkànnú àwọn tí mo tó ní òun sinmi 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 tá a kọ́lé fún, òun lọ́ fẹ́ kó bá tó ti yẹn. Nítòsí ẹ̀ ni pé wọ́n ti jọ ń kawó. Létà mo wá ń fura pé ń jíwó, mo ti mọ̀. Mo wá ní kí bàbá yẹn lọ kawó, òun náà dẹ̀ wọ pẹpẹ, ó ti wọ pẹpẹ, ó ti fa envelope, ó ti gbé abẹ́ ibì kan. Bí yẹn ṣe kawó tán ni mo ní, mo ló ti ṣìwó ká, mo lówó tèmi dà, owó tuntun mo dẹ̀ fi bẹ̀. So mo dẹ̀ mọ iye ẹ̀, gbogbo tí wọ́n dá gan kò tó iye tèmi fi bẹ̀. Mo lẹ́wàá o, mo lẹ́wàá. And then ẹ mọ tó ṣẹlẹ̀ bí ńgbà tí iná ń wá bẹ̀ wùrùwùrùwùrù, torí ẹ̀ ń tó bá ń ṣe fọkàn sí ṣíṣe ẹ̀ bọ́bọ́ máa yẹn ń kawó lọ́wọ́, ó wá jáde, ó lọ receive call bí Judas wọ pẹpẹ mọ́ lọ́rùn. Bọ̀ fẹ́ kú òǹbí ẹṣin ló ṣe yìí. Àwọn tó bá ń ṣèkà tó ń ba tìyàn jẹ́, ẹ̀sìn náà máa ń ṣe. Má bàtà nìkan kan jẹ́. Àwọn tó ń ba tiẹ̀ jẹ́, máa wò wọ́n, dà sí wọn lára, dà sí wọn lára. Ẹnìkan kan dìde pé ẹni ìyá Sàlàkọ, ìyá Sàlàkọ, ẹ wá. Tó bá ti pé ìyá Sàlàkọ, ẹni ìyá Sàlàkọ ó rò pé nìkan ṣé ọkọ yín ti ń ṣe fún táyé ní sẹlẹ gọ́sùn ni. Hallelujah o. No, ntí ò yé ní bí èrè o, ntí ò yé ní o, ọwọ́ akú bóun ṣe dá lóhùn. Nítorí kó sọ ni pé ẹ lọ bí òun lọ́ọ̀kan o. Hallelujah o. Tó bá tún wá dọ̀dọ̀ ọkọ, tó bá tún dọ̀dọ̀ Sàlàkọ náà, kí Sàlàkọ náà wá mọ̀ sọ, mo ti ń ṣe full time níjọ́ òní ni mo ti bẹ̀rẹ̀, nígbà mo dẹ̀ bẹ̀rẹ̀ ẹ kí ni àwọn ni mo mọ̀ pé dáàdì máa ń sanwó gidi, owó tó ń fún ọ́tò èlò náà tó máa sọ́tàn ní, ṣé ìwọ náà ti nílẹ̀ sá sọ àwọn ọmọ rà lẹ̀ fáwọn tó ń ṣe lẹ́bẹ̀ẹ́ wọn. Ìyẹn náà sọ pé mo ti ní, yà tún sọgbọ́ ẹ̀ fún wa ní òkè òkè òkè. Ó ti n tó fẹ́ mú, ó ti mú.
Because ẹ mọ̀ mọ̀ lose ọ̀rẹ́ rẹ yẹn tí ń wádìí ẹ yẹn, ẹni ibi ni. Má tú àṣírí ẹ fẹ́ anybody. Jẹ́ káṣírí ó wà pẹ̀lú ẹ. Ẹni tó lè tú àṣírí ẹ fún lọ́kọ ẹ tàbí ìyàwó ẹ ìyẹn tí ó bá jẹ́ yẹn gidi. Ìwọ sọ fọ́kọ ẹ pé ọkùnrin kan fẹ́ ràn ọ́ lọ́wọ́, tàbí kó ọkùnrin tó fún 1 million tó bá di lọ sọ fún un. Ẹ jọ náwó yẹn, ńgbẹ bá jọ ń ná kò ní sọ̀rọ̀, ńgbẹ bá ń sọ̀rọ̀ alágbèrè ẹ ṣe náà ń bá sùn bá sùn àti pé ₦1 million fún ẹ. Òun náà ṣe wọ ẹ tí ó náà bá tí ó mú lọ tí ó fún 1 million. Bíbínú ara ẹni tí o mọ̀ pọ́n mọ́ ń bínú ẹwà ẹwà wọn ni wọ́n lọ kómi gbóná dẹ̀ dájọ́ obìnrin lójú. Ọkọ ní sọ báwọn a ní kómi gbóná dẹ̀ dájọ́ lójú báyìí. A ní gbogbo àwọn tó ń pè é wọn ò ní pè mọ́, kọ̀dẹ̀sẹ̀ tí ń pè ó ara ń kan ni. Kí ni ta fẹ́ fìyẹn ṣe? Júdásì ó ṣe wáyè kó ronúpìwàdà. Wẹsẹ̀ 60, èmi yára, èmi kò sì lọ́ra láti pa kíni òfin rẹ̀ mọ́. Sóun pòfin Ọlọ́run mọ́? Òfin ìjọmọ nìyàn, ìjọmọlúàbí, sóun pa mọ́? Sóun pa mọ́? Ó lè mí yára láti pa òfin rẹ̀ mọ́. 61, okùn àwọn èèyàn búburú tún yí mi ká. Máa wo, ṣùgbọ́n èmi kò gbàgbé òfin rẹ̀. Condition tó rí o wà, ó sì máa dára. Apẹtẹ mo ti jẹ gbèsè, ibẹ̀ mo ti dìde. Ibi wọn sọ pé kò sáàyè fún ọ, ibẹ̀ ló ti jẹyàn. Èmi tí ń nílẹ̀ tí mò ń jìyà kiri, ṣe bẹ́ẹ̀ mi rè lẹ́nu. Kì í ṣe ń tá a fojú rí ní sọ̀yàn déyàn, ń tá a fojú rí mérekù ó ṣẹlẹ̀ tó rí yóò dẹ̀ ṣẹlẹ̀ láyé ẹ̀ lórúkọ Jésù. Wẹ́sẹ̀ 62, láàrin ọ̀gànjọ́ èmi dìde láti ṣe kí ni? Ìkórè la fẹ́ ṣe báyà, fẹ́ dúpẹ́ ni. Gbogbo ẹ̀yin ọmọ mi káàkiri àgbáyé, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ọmọ mi nú ẹ̀mí tẹ́ wà káàkiri àgbáyé, àjọṣe ìkórè ni o. Ẹ fowó ránṣẹ́ mọ́ ń sọ o, á pín fáwọn tó kù díẹ̀ káàtó. Mo ti bẹ̀rẹ̀ kórè mi ṣíṣe. Tó bá gbọ́, tó bá yẹ kó máa ń wo Facebook wa tàbí tó bá máa ń wo Yorùbá Gidi TV lórí YouTube, ó ti rí mbẹ̀. Mo ti lọ gba àwọn ẹlẹ́wọ̀n lẹ̀, àwọn mẹ́rin mo lọ gbà á lẹ̀, mo lọ sanwó ọ̀ràn tán dá, mo dẹ̀ yọ wọ́n. Lẹ́yìn ìgbà yẹn mo fún ọ ní 20,000 ara fúláwà fáwọn tó ń ṣe búrẹ́dì nú ẹ̀wọ̀n tó ń jẹ́ ẹlẹ́wọ̀n. Mo lọ ọ̀dọ̀ àwọn afọ́jú, àwọn tó ń ríran, mo lọ sukùl wọn lórí ta péré, mo gbóúnjẹ lọ rẹpẹtẹ, mo lọ ránjẹ bódìjà tó kó lọ bẹ́ẹ̀. Mo ti ń ṣèkórè lọ. Bákan náà mo tún lọ sí Abẹ́òkúta, mo tún lọ sí wọn lóore. So tún wàá mọ tó ṣẹlẹ̀ báyìí, mo fẹ́ wá àwọn àòdì àti dìdìrìn, àwọn ọmọ tó fẹ́ lọ sí lórí báyìí. Ìyẹn màá ṣe yẹn kó tó di parí oṣù lágbára náà tàbí parí oṣù. Hallelujah o. Torí ẹ̀ ní gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri àgbáyé lẹ́sìn dá sí ìkórè yìí. Ìkórè ti bẹ̀rẹ̀ àti ń ṣe o. Ẹ máa fowó ránṣẹ́, ẹ máa sọ pé owó ìkórè ni o. Ẹ máa sọ. Because sẹ́ẹ̀rí tó wà níbi ọ̀rọ̀ ayé yìí, ẹ ń bá lawọ́ yóò ra àánú gbà. Mo fẹ́ kí gbogbo yín jẹ́ olùlàwọ́. Ẹ máa sọ oore fúnra yín. Wọ ẹnìkan tó yẹ pé orí sáyìn ibi lára ẹ̀, mọ́ lọ gbé fún kọ́mọ́ lọ dójú tì wọn. Lọ bá pásítọ̀. Tó bá ti rí pásítọ̀, gbé fún un. Wá sọ fún ẹni báyìí, mo fẹ́ kẹ́ ẹ bá ń gbé fún. Ẹ máa ṣàánú ara yín, ẹ rí i pé nǹkan máa change. Àánú ṣíṣe lágbára àti rọ́nà lọ. Agbára ìṣeré, agbára ayọ̀, agbára ìbùkún àtagbára àṣeyọrí. Wọn tó sọ ń bí ó lè mí dúpẹ́ fún ọ nítorí òdodo ni ìdájọ́ rẹ. Mo dúpẹ́ fún ọ. Ẹgbẹ́ gbogbo àwọn tí ó bẹ̀rù rẹ ni èmi. Ẹgbẹ́ gbogbo àwọn tí ó bẹ̀rù rẹ ni èmi. Ṣé wọn náà wà nínú ẹgbẹ́ àwọn tó bẹ̀rù Ọlọ́run tí ó mọ̀ ṣètò Ọlọ́run àti tí àwọn tí ó pa ẹ̀kọ́ rẹ mọ́? Olúwa, ayé kún fún àánú rẹ. Kọ́ mi ní kíni? Dìde ló kọjá gbàdúrà. Kan gba gbólóhùn kan yìí pé Olúwa, má jẹ́ ń sọnù kó gòmí ó tó dé.
Kọ́ ọmọ ṣe kí ni? Jẹ́ kógo mi ó ṣẹlẹ̀ lójú ayé mi. Mọ́tún jẹ́ ń darúgbó. Ẹlòmíì 80 years lẹ́gbọ́dọ̀ ó tó dé. Olúwa, má jẹ́ ń darúgbó, jẹ́ kógo mi ó ti sọ lójú ayé mi. Àdúrà, ẹ lánàá, ẹ gbàdúrà. Má jẹ́ ń sọnù kógo mi ó tó sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run.